Built because we live in a society that is classist society. Nigeria will base you on the certificate you carry, the kind of clothes you wear, the kind of cars you drive, the kind of schools your kids attend. It's a classy society. And if you are not careful, if you because you were brought up in that kind of society, if you find yourself in this developed country and you believe you've made some few dollars, you will want to use that money to come and oppress people back home too. You just need to change your mentality for you to like get away from that kind of mentality.
Can you give me that too?
To be honest, yeah, I don't like spending. Me like it. I don't like Jamola. I don't care for them. Tó bá jẹ́ pé nọ́ọ̀sì náà lọ arrest ni unlawfully when her case is already in court, I will say the same thing. Èmi o, I will still come out and say the same thing because what is wrong is wrong, regardless of the dimension, regardless of the position that it is. What is wrong is wrong. Because the wrong that you are turning a blind eye to, the wrong that you are finding, the wrong that you are giving power to, you are creating a monster that it will still have a way of coming back to attack you as well. Tẹ́yìn bá ní èèyàn wá sí Nàìjíríà, àwọn ọmọ yín lè decide pé ọmọ wá sí Nàìjíríà now. So tọmọ yín bá lọ bá àwọn bàbá lówó kan, bóyá wọ́n jọ ń fa kinní kan sí, bàbá olówó náà fún ọlọ́pàá lówó, àbí ó lọ báyọ̀ kan tó mọ̀yàn, ó fi ọlọ́pàá gbé, ẹnu wo lẹ́yìn fẹ́ fi lọ gba ọmọ yín yẹn lẹ̀? Would you have the moral standing to be able to chastise police that does such for you or your family members or your children? Kí ni gbogbo kàtìkàtì yìí? Kí ni gbogbo nonsense tẹ̀ ń ṣe yìí? What justice are you looking for? Can you get a statement from somebody under duress and you think it will be admissible in court? Kí ló sọnù lọ́wọ́ yín tó wọ́n tẹ̀ ń wá kiri? Kí ló ń jó yín lọ́wọ́ tẹ́ ẹ̀ fi jólẹ̀? Kí ló ń jó yín lọ́wọ́, ẹ̀yin tí ń jò sí? Kí ló ń jó yín lọ́wọ́? Kí ni problem yín? Tálánà táláráǹtà gangan. Why don't you sit and think yourself that kí ni justice tá à ń wá gan-an? Like, what are we looking for here? Are we actually looking for justice, or you feel that you are playing a games against Wunmi supporters? You are trying to make a point. You are trying to score a point. Because to me, I see it like a competition now. Because I came across a show tí wọ́n ṣe lọ́dọ̀ Papa Bingo tí Lady Pra, I forgot tí Lady Pra lórúkọ lady yẹn, that she was saying that she cannot categorically say Wunmi kpied Mohbad because even the father of the deceased have never for once said it categorically. And that Wunmi is not saying, what about the things that she has been saying? Is it that she has not been talking, or that they fail, they decide not to believe what she has been saying? Because they believe that she was one that did it. Even though people were in the comment section, they were still saying, Wunmi team will be happy. Wunmi team will be happy. Like, are you for real? Who cares about your point of view? Who cares about your opinion? Because at the end of it all, Wunmi team will not be there when you are battling with your conscience. When you are battling with your karma, Wunmi team will not be there. It's left for you, it's left for your conscience. So if you are seeing the truth for what it is, and you've decided within yourself not to see it for what it is because you believe Wunmi team will laugh at you, or you believe Wunmi team will believe they've win. There is no winning in J4M because at the end of it all, whatever way the coin swing, it's not going to bring back Mohbad. A life was lost, a young lad at that, a talented one at that. So there is no winning here. Bóyá Wunmi team ni wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ o, bóyá ilẹ̀ fi Wunmi team ṣe yẹ̀yẹ́ o. There is no winning here because nothing is going to bring back Mohbad. Nothing. So if you people are seeing the truth for what it is, but you decide to wallow in your naivety, you decide to wallow in your own lies, or you decide to wallow in the castle of lies that you've built for yourself. It's left for you, it's left for your conscience. It's not our problem here.
Because conscience is too heavy a load to carry. We are not going to partake in it. Ẹ̀yin lẹ máa dá gbé nǹkan yín. So it's not even our problem over here. Tẹ bá ti ń try, tẹ bá ti ń rí òótọ́, ẹ máa máa sọ ní comment section. Ẹ don't say that. Wunmi team will laugh at us. Ẹ Wunmi team will drag us. Like, are you kidding me? Are you kidding me? Who give a F about you people? Who give a F about whatever you think is the truth? Kí ló kàn mí bẹ́ẹ̀? When all this is dust and buried, when all this J4, because everything that has a beginning has an end. Even the life, the soul of a human being has an end. Everything has an end. So when all this is gone and buried, it's left for you, it's left for the role you play, it's left for your conscience, it's left for whatever it is that you believe in this J4M. So, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ taba, if you are doing something, I say it all the time that as a human being, you should know when to stop. And whatever you're doing, tí o bá ti learn to have a boundary. Don't be an extremist. Because if you're an extremist, you will be able, the line between reality and fantasy, the line between what is right and wrong, ó máa wà blurry. You won't be able to see things clearly with a clear mind because you are an extremist. Ìyẹn máa ń ṣe nǹkan níwọ̀ntúnwọ̀nsì ni. What is this? Ẹ ló ń gbé àwọn ọmọ yẹn, ẹ ló ń lock wọn up, forgetting that they have mothers, they have fathers, they have siblings that look up to them, they have spouses. Why are we like this? Why? Who made you the judge? Who made you jury? Who made you the executioner? What right do you have to go and be arresting people? Why? Kí lè ń ṣe gbogbo eléyìí fún? Ẹ ti lo Lagos State, Lagos State ò ṣiṣẹ́ mọ́ fún yín. Wọ́n ti rí pé you guys are just meddlesome interlopers, you guys are just busybodies. You decide to move to Abuja. Tẹ bá tún lọ Abuja yìí náà, tẹ ló gbẹ tán, ẹ máa bọ́ sí Maiduguri. When is this going to stop? Bẹ́ẹ̀ ṣe lọ́ arrest àwọn ọmọ yẹn sìn, God forbid bá ti sìn kọ́ àwọn ọmọ yẹn ti ní àwọn underlying health issue, kí wọ́n kú síbẹ̀, báwo lẹ ẹjọ́ òun lẹ fẹ́ rò fún family wọn? So we are going to start another justice again. So the 2 years that you wasted on Mohbad seeking for J4M, so what gain is it going to be if you lose another young lad's life based on unlawful arrest because you are trying to score a point? Ọlọ́run jẹ́ ẹ dáràn o, òṣìtẹ́ra wọlé yìí, ẹ máa ẹ ìyẹn kọ́nu yín, ẹ sì máa dáràn tẹ́ pé òkú èèyàn kan máa wà lọ́wọ́ yín, somebody's blood ó máa wà lọ́wọ́ yín. Tí yóò bá ẹ̀ ti ṣẹlẹ̀, ara yín ò ní balẹ̀, because ibẹ̀ ṣe ń gbé Spending sí tẹ́ ṣe léṣe lọ́wọ́ sí, tọ́mọ yẹn jábọ́ tó collapse tó kú, ẹjọ́ wo lẹ fẹ́ rò fún family ẹ̀? Excuse wo? Even ọlọ́pàá gan tó lọ arrest gan, tẹ̀sánwó fún gan, kí ló fẹ́ sọ gan fún NPF pé òun lọ arrest ọmọ yẹn fún? Ìwọ tó sponsor ẹ̀ gan, tí ọwọ́ ayé ò bá bẹ, ọwọ́ ọlọ́ba ọ̀run abẹ, tí wọ́n wá bẹ̀rẹ̀ sí sàásì tẹ bẹ̀rẹ̀ sí ní problem. Sister Ayọ̀ ni mo fẹ́, I don't care whether he was on the other side, he was here. But as far as this, what we are speaking about, this unlawful arrest, what they did to him, to Spending, is wrong. It's not as if Spending is our people, is our person here. It's not. Spending is not our person here at all, at all. Àwa kọ́ la lọ bail ẹ̀, ẹ̀yin náà lẹ lọ bail ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó ti ń sọ, explanation tó ń explain, ọ̀dọ̀ yín ló ti máa wá explain. We've never called him for once pé Spending wá explain fún wa, because at the end of it all, we are not the court of law. So we don't need his explanation. We told him, even gbàtẹ́ lọ́wọ́ ẹ tí ẹ lọ ń kó ṣe ẹ tí Grace sọ pé Odumosu ó ti kó ṣe whatever. We say we don't care. We say whatever he wants to say, you should go and say it in the court of law, because we have nothing to hide here. Ẹ̀yin lẹ lọ ń bail wọn, ẹ̀yin lẹ lọ ń kọ́ṣì wọn, ẹ̀yin lẹ ń raṣọ sí wọn lọ́rùn, ẹ̀yin ní kinní kan kinní kan. So mi ò benevolence o. I don't even, tó bá jẹ́ ọ̀tá mi gan, tẹ́ pé mi àti à sọ̀rọ̀, Tí èèyàn tó bá súnmọ́ mi tó bá ṣẹ̀, màá sọ fẹ́yàn tó súnmọ́ mi yẹn ni. I am a blunt person. I say things the way it is. I am very, very blunt with. That's why I say whatever you see with me, whatever you see is what you get. I don't know how to fake. I don't know. No, no, no. I will tell you ní tó bá ṣẹ̀ mí, màá sọ fún ẹni. A dẹ̀ máa settle ẹ̀. Tó bá dé gba settle ẹ̀, everybody kí ni á bí orúkọ fàdé. But what is wrong is wrong. Nǹkan tó ṣe fún ọmọ yìí, fún Spendi àti Damola, is unlawful arrest. Ẹ arrest wọn tán, you didn't allow them to even write it. Mi fẹ́ sọ̀rọ̀. Ẹ it's sickening. And ìwọ, kí lorúkọ bọ̀bọ̀ yìí, Super Vibes. Mo máa ń sọ pé the people on that other side, you people are just content creator. No matter how you try to rebrand yourself, no matter how you try to sugarcoat your nonsense mission on this J4, you people are just content creators. You are just gossips. You are just people who are bored with your miserable life, looking for gossip, looking for gist. Ẹ yàtọ̀ sọ̀rọ̀ tó máa lọ ń dúró sí newspaper stand lábẹ́ bridge tó máa fẹ́ máa lọ gbá argument. You are not different. Because tell me, even though I can't, Karimo mi kódà gan kò lè súnmọ́ mi, tó bá ń gbọ́ màmá gbàbí kejì ni. Ẹ̀yin wá ń debate ẹ kíní kan Karimo ló pa á, kíní kan kíní kan. How dumb can you be? Karimo ti rí pé wèrè bíi tiyín bíi tòun lẹ́yìn náà. So tí wèrè bá pàdé wèrè, ẹjọ́ máa ṣe wèrè fúnra yín ni. And that's why we are laughing at you people here. Ẹjọ́ wa ń kó ẹjọ́ wa pa. Ṣé common sense yín ò sọ fún yín that if she was truly in Nigeria, don't you know what they call travel history? Don't you know that if you book a flight to a country, you every airline, they have the travel history? Even if they are investigating an alibi, a police officer can go to whatever airline that you took to go and investigate the day you took the flight, the day you left. Common sense yín ò sọ fún yín. Èèyàn ní òun lòun fọ́ lórí, òun lòun ṣe kíní kan. If somebody is making, okay, I am the princess of England. Ọmọ ìyá Charlie ni mí. Does that make me ọmọ ìyá Charlie? Does that? If somebody in the autopsy results, autopsy say somebody drown, and I come out and say no, èmi mo gun mo ṣaládàá, ṣé wọn ní rí pé mo ná àgàn náà ni? Because it's not correlating. And these are the people that we've been in J4M for the past 2 years. These are the people who are senseless people, people who cannot think for themselves, people who are easily deluded, people who just go with anything, provided it gives them entertainment, they will go for it. Ẹ̀yin olórí burúkú tẹ̀lé máa sọ pé Jamaica kan bímọ fún Mohbad, tẹ́ bẹ̀rẹ̀ sí ṣe party, tẹ́ bẹ̀rẹ̀ sí celebrate ẹ̀. Ẹ ti rí pé you people, you are not well. A lè sọ fún mi pé ẹ lọ tọ́jú ara yín. Take a break from J4M. Go and see your doctor. Go and see your psychologist. Majority of you people on this side, you've lose your screw in your head. You cannot think anymore. You people are ready to hang on to any narrative because you've lost your mind. You are just clinging to maybe just a little thread of sanity left for you people. And that's why you people, you keep running from pillar to post. Tí ọkọ bá jáde sí kó sọ pé à lálẹ́ ọjọ́ yẹn o, òun kọjá wájú ilé Mohbad o, Mohbad báyìí ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí í gún ní dagger níwájú ilé. Wọ́n ṣe gún dagger báyìí, wọ́n ju òkú ẹ̀ sínú igbó ni. Ìyẹn lẹ máa jẹ́ for the next 2 weeks. Ìyẹn lẹ máa jẹ́ for the and it's because when you have scientific evidences before you, when you have principal witnesses statement and you decide to discard it, it's on you. If you decide to discard the truth, something that is tenable, something that is admissible in any court of jurisdiction, you would continue to run in circle. There's no magic about it. Anybody, and that is why Karimo will come and mess you people up. Ó máa ń ṣe yín yamayama ni because ẹ ti sọ òun náà di wèrè. Ó rò pé òun náà ẹjọ́ máa perish inú wèrè yẹn ni. Imagine the fuckery.
What?
Tìdí wèrè la fi ń wo wèrè.
Wèrè la fi wo wèrè ni. Imagine.
Ẹ̀yin lẹ́yà mi wèrè àjẹjọ́ máa jọ máa já wèrè.
Bẹ́ẹ̀ ni, pé àjọ máa ya wèrè yẹn ní sẹ́. Òun ní kọ́kọ́ ẹ ti bá ayé òun jẹ́, òun náà máa ba ayé yín jẹ́, ẹ̀yin gan ẹ̀ ní gbádùn ayé, ẹ̀ ní gbádùn ọ̀run. Somebody is telling you pé à, òun lòun pàṣẹ, òun ti bọ́lẹ̀, òun ẹ wọ́n sọ pé à, òótọ́ lè wà nú ọ̀rọ̀ yẹn o. Òun mò ń sọ fún yín pé kò ń ṣe gbogbo èèyàn tó bá wọ aṣọ.
Wèrè wèrè síwé association of people.
I'm telling you, Sister Temi.
Àwọn bàbá èèyàn.
Àwọn bàbá èèyàn, àwọn ìyá èèyàn.
Ah! Títí kíní kan tó ṣerun funfun yẹn ló fọ́ ní sí mi jù. Aristocrat.
Ah, ṣẹ́rí, ọmọ sọ pé bad company corrupts good manner. Wọ́n yẹn ṣe mọ́ ni. Tí orí ẹ bá pé, tó bá bá àwọn òsínwín rìn jù for a long time, wọ́gọ́ máa dò síwín, kò sí bórí ẹ ṣe lè pé. Kò sí bórí ẹ ṣe lè pé. If you know, that's why I said watch the company that you move around with. If you are a go-getter and you move with people who are okay with where they are, they will drag you to where they are, and you have no choice. Because when you turn around, that's the people you see. When you look back, when you look front, that's the and mo sọ pé olórí burúkú yín tẹ́ máa lọ jókòó síbẹ̀ tẹ́ rò bí ẹ̀ ń ṣe wù mí, ara yín lẹ̀ ń ṣe. Because you are harming yourself, your sense of reasoning won't diminish by the seconds. Èèyàn sọ fún yín pé àwọn lòun fi pákó lé lórí and ọpọlọ yín ò dẹ̀ lè ṣe one or two together. Ah, autopsy result ò mà sọ pé orí ọmọ yẹn pé ó fọ́, kò mà sọ pé àpá wà bẹ́ẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ ro lórí ara yín. So because you
Àwa fúnra wa máa rí fídíò ọmọ yìí nígbà tó ń gbé náà máa rí bẹ́ẹ̀.
Hey, Sàtẹ́mi, ẹ wo. Ah, ẹ wo ẹ̀yin èèyàn, just ẹ̀yin tẹ́ bá wà ní this side, Sàtẹ́mi máa sọ pé I'm always thankful to God that my family members, my friends are not on the side. Bá a ṣe máa bẹ̀rẹ̀ sí ṣe GoFundMe yẹn pé kọ́ lọ rí doctor. Because majority of those people on the other side, I don't know how they can move forward from J4M. I don't know how they can function outside J4M anymore. Because they've lost it. How can they even contribute significantly to trending issues, to cases, when they've messed up their sense of reasoning? Ẹ ti damage ara yín, I'm telling you mentally. Because tell me, èyí sọ fún yín pé òun wà Nàìjíríà, ẹ̀yin ò dẹ̀ ro lórí ara yín pé okay, tó bá ní wà Nàìjíríà, at least travel record ẹ máa show. Ṣe bó ra flight ticket, wọ́n stamp ẹ̀. Ṣé ó disappear
Funny enough, ó ti show gbogbo kinní yẹn online rí o, ó ti ṣe show tó show gbogbo kinní yẹn.
Really? Ṣó ti show ẹ̀?
Set of people. Yeah, she has. She did that. There's a particular show tó sọ fún bọ̀bọ̀ kan pé ìtorí pé òun respect ẹ̀ ní ó ti show gbogbo ẹ̀.
Oh, àmì ìtẹ̀wá mọ̀.
Ah, ó ti show gbogbo ẹ̀. Ìjọ tó arrive, ticket òun àti mọ́mì ẹ̀, gbogbo ẹ̀ ló ti show online.
Imagine, ẹ wá sọ pé ẹ wá ṣe one or two together, ẹ kìíní kan, oh, ah, oh, ẹ̀yin people yìí, ha, olórí burúkú ni yín o. Nǹkan tí mo hate yín, mo detest yín. Tí anyway mi fẹ́ mi lè stand yín, ẹ̀yin tẹ́ bá wà that other side, because èmi ò mọ̀ pé people can be me o. I'm a sapiosexual. I love intelligent people. And that is why I love Tebi platform, because people who are here, they are sound mind. Ọkùnrin, obìnrin, o kò sí ọ̀tẹlẹ̀ fọwọ́rọ́ sẹ́yìn ní Tebi platform. They are intellectually sound. That means I will just be in the comment section because I just want to listen. In fact, I prefer when we banter, when we talk, than when we stream, because I learn a lot. So tí mo bá rí àwọn èèyàn tẹ́ pé brain wọn, ẹsẹ̀ wọn, ìsàlẹ̀ ẹsẹ̀ wọn ló wà, ó máa ń piss me off. I don't have that patience. Ó máa ń piss me off. Like, what happened to you? Ṣé màmá yín ò lo folic acid ní ìgbà tẹ̀ wá ní oyún ni? Ṣé àwọn the right vitamins tó yẹ kẹ́ lò, ṣé ẹ̀ lò, ṣé wọn ò lò fún yín ni? Nígbà tí wọ́n bí yín, ṣé wọ́n.
Ṣé tẹ bá ń pè bẹ̀nẹ́ o, ẹ bá ń pè bẹ̀nẹ́ wọlé o.
Ọkọ mi ti pè mí, ẹ jọ̀ọ́, ẹ máa bẹ́tẹ̀.
Ẹ ṣé o, daddy wa, ẹ ṣé o. Right time lẹ pé wọ́n sí o.
Bí yín. Ṣé wọn ò ní kọ́ ẹ̀ náwọn tó májọ mọ́gọ̀ àwọn àgbo májọ mọ́gọ̀ jẹ́ kọ́ mọ́ gbọ́ ṣáwọn ọ̀dọ́ yín ò.
Ó sì yẹ mú tẹ̀lé kí
Ẹ alpha.
Ẹ mú, ẹ jẹ́ kí n continue ibi tí bẹ̀rẹ̀ ti stop.
Ìmú sókè òkè.
Now, Rótìmí tó bọ́ta tó sọ̀rọ̀ lénìí, Rótìmí, ìwọ ni mo wá bá sọ̀rọ̀. Ìwọ ń sọ lénìí pé ẹ question kan ni wọ́n fẹ́ béèrè lọ́wọ́ Kàrímọ́. Rótìmí, just like Bẹ̀nẹ́ sọ, ṣé mummy ẹ̀ ń gbà tó lóyún lóòótọ́, ṣé wọ́n ò lo folic acid ni? Ká tiẹ̀ wá wípé mummy yóò wá lo folic acid, ṣé báwọn oògùn ìsọ̀yè wà tó máa ń lò fọmọ ọmọ tó bá ti bí sáyé? Táwọn òbí yín bá mọ̀ wípé kò sí ọpọlọ lórí yín, ṣe bóyá ó láwọn oògùn ìsọ̀yè kan tó máa ń lò fún àwọn ọmọ tó bá ti bí sáyé, tó mọ̀ pé orí wọn lọ, ọpọlọ wọn ti kú. Ìwọ ń sọ pé ẹ super vibe, nǹkan tí wọ́n tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ Kàrímọ́ ni ọjọ́ wo ni ẹ Ṣadé tó bá ń ṣe Ṣadé tó bọ́ta tó wá sọ̀rọ̀ wípé Kàrímọ́. Rótìmí, in all of the sayings, ṣó ever gbọ́ ìyá Mohbad? Because you came out to say that ẹ Ṣadé náà ló tú àṣírí pé ìyá Mohbad ń fọ aṣọ, ó ń fọ duvet ẹ̀jẹ̀. Rotimi, bó ṣe bá àgbàlagbà ni ẹ́, at least you are not in your 20s, you should be in your 30s or your 40s or your 50s from what I see in that your display picture. So you now think in your head of head, kó tiẹ̀ jẹ́ wípé ọmọ, I'm sorry to say, kó tiẹ̀ jẹ́ pé ọmọ tó wà autistic, ká sọ wípé àwọn ọmọ tó yẹ pé àwọn parents ẹ̀ ti wá ná owó náà wá wo ikú lè rí ẹ o, kúkú lọ sinmi. So you think wípé ìyá Mohbad, ọjọ́ tí ọmọ ẹ̀ kú ni ìyá Mohbad truly ń fọ duvet? Because you kept hammering it, ẹ Ṣadé ló tú àṣírí pé ẹ ìyá Mohbad gan ó fọ aṣọ duvet lọ. Ṣé in all of the sayings, did you listen to what people have been saying about this Mohbad spy? Ṣó etí ẹ? But people like you, you come out to say you are intelligent, and I sit down and say best father àwọn kan dẹ̀ lélẹ́yìí, sweetest husband of the century làwọn kan. You now come out to say ẹ o fẹ́ béèrè lọ́wọ́ Kàrímọ́ wípé ìgbà wo ló dé sí Nàìjíríà, ọjọ́ wo lòun àti Ṣadé jọ ríra. Ṣé wọn ti sọ pé for days after tí Mohbad kú ni Ṣadé ṣẹ̀délé yẹn? But stupid you, because this morning you kept ranting and you kept going back and forth, you kept saying all kinds of things. Nǹkan tí wọ́n tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ Kàrímọ́ ní kínní, even kó tiẹ̀ jẹ́ wípé Kàrímọ́ ó ń kówó ẹjọ́ kiri ni, because ìyẹn náà sọ pé òun gbàjọ ni, ó ká sọ pé ó ń dá owó ẹjọ́ kiri. Ṣé ọjọ́ tí Kàrímọ́, ọjọ́ bó ṣe sọ pé Mohbad kú báyìí, ṣé bẹ́ẹ̀ náà ni Kàrímọ́ ṣe máa rí ticket? Ọjọ́ that same day náà ló máa fò? Ṣé Kàrímọ́ ní private jet ni? Because I sit back and I watch your stupidity online and I'm like, who are these people truly? Kí ló fẹ́ sọ fún yín láyé tẹ́ fẹ́ believe? Kí ló fẹ́ sọ fún yín láyé yìí tẹ́ fẹ́ believe? So in all of the sayings, in all of the sayings, thank God pé àwọn kan gan sọ lánàá pé ikú Mohbad ò kan Dàmọ́lá, because Dàmọ́lá gangan ò sí nínú ilé lọ́jọ́ tí Mohbad kú. Dàmọ́lá wà lẹ́nu iṣẹ́ ni. But the likes of all of you, because you feel that ṣèbájọ́ kìíní àná tí Rotesam yẹn wá síbí báyìí tá à ń bu.
Mama, where you go?
Grandma Booker's place. Ẹ tí Rotesam yẹn wá síbí báyìí tá à ń sọ pé Rotesam yẹn ò ń ṣèyàn gidi, ṣebí wọ́n ń gbèjà ẹ̀ lọ́jọ́ yẹn.
Mama, is that the way to Grandma Booker's place?
Ìwà onífoníwà sílẹ̀ fíníwà. Rotesam tó tọmọ.
Kí lẹ ká mọ́ Rotesam lọ́wọ́?
Kí lẹ wí?
Kí lẹ ká mọ́ wọn lọ́wọ́?
Ah, ah. Ṣe bá ń sọ sí pé Rotesam náà pẹ̀lú ara àwọn tó mú spending.
Ta ló sọ bẹ́ẹ̀?
Wọ́n sọ lọ́dọ̀ ẹ̀ Super Vibes lẹ́nìí náà.
Ta ló sọ? Mo kàn fẹ́ mọ̀ mi sínú show yẹn. I just want to be sure.
I know Super Vibes. I think Super Vibes and they many Super Vibes and Rotimi ló ń sọ ń gbà yẹn. They were talking about it. In fact,
To be sure, mi gbọ́ ọ. Ẹ gbọ́ ẹ̀yin comment section, ṣe gbọ́ nǹkan tó jọ.
No.
I wan know what one face battle.
No,
I wan choose my battle.
No.
Is that a pepper the Super Vibes or the Papriano? They talked about it today. No, they talked about
Nítorí pé nítorí ó ń búyọ̀ mí lọ́ ṣe ń parọ́.
Yomi ló ní problem pẹ̀lú. They are just having all of this. Ẹ máa get evidence yín ṣá, but I'm just
No, Sister Temi, no. This morning, bóyá ọ̀dọ̀ Super Vibes àbọ̀dọ̀ Papariano.
Tí Làgàtà wà bẹ́ẹ̀
Ó gbà. Ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ máa sọ̀rọ̀ lọ. I just want us to fight with proof, ṣá, please.
Daughter of Grace. Daughter of Grace.
That's what I want.
They integrated it.
Daughter of Grace.
Yeah, wọ́n sọ pa Mummy Dupsy.
Kò bú Kò sí lára wọn. Mi ò rò bẹ́ẹ̀, but because ó ń bú Yomi làwọn yẹn ṣe ń bu.
Wọ́n ní problem pẹ̀lú ẹ̀ because ó ń wá fún Yomi pé enough of all this contribution.
Wọ́n ṣe parí ẹ̀ ni. Ó ń wá fún Yomi 24/7.
One there is coming for all of them that they should stop contributing money. Wípé 2 years gone already, all these things, all this nonsense that everybody is doing, they should stop it. So òun attack wọn káàkiri ni and they are coming for him. So tẹ bá ti gbọ́ orúkọ mi pé kẹ́ máa sáré pick nǹkan tẹ́mi ń try láti sọ ni. I don't know him. I'm just telling you people what me I understand. The fact that he's coming with them pé, ah, enough for check ń gbọ́ nǹkan tó bá sọ. The last time tó Yomi náà ṣì wà lọ́dọ̀ Papiano Njẹta also, he was there again to insult, like, kí ni gbogbo òṣì tẹ́ ẹ̀ ṣe yìí? 2 years gone, this man is still fooling you people. Ẹ̀ ṣì ń dáwọ́ òṣì, ẹ̀ ń dáwọ́ ra. Nǹkan tẹ́mi gbọ́ lẹ́nu ẹjọ́ yẹn nìyẹn. He has problem with Yomi because Yomi keep lying that presidential kìíní kan, presidential kìíní kan, pé kó fún wọn ní proof, pé ṣé wọn ò lè béèrè proof ní, ṣé wọn ò lọ́pọlọ lórí ni? So Papiano is also against him for that. Kan tèmi mọ̀ lèmi sọ ẹ̀ lèmi ṣé ń wò pé tó bá yẹ pé there is another proof today, mi sí lórí live lane, mo wà bí iṣẹ́ ni mo ṣe ń béèrè ṣe understand. Tó bá yẹ pa get proof rẹ̀, fine, it's okay. Ṣe me, I'm not saying kẹ́ ká máa defend nǹkan tí ò ṣe o, but if truly we get that proof, nǹkan tèmi mọ̀ lèmi sọ nípa ẹ̀ yìí, ṣe understand? But if there's another thing tó jẹ́, ẹ jẹ́ ká mọ̀, ṣe understand? Nǹkan tí mo kọ̀ ní ká kọ̀ guess right ni.
Ẹ fún mi ní few seconds, máa get back.
Ẹ jọ̀ọ́ o, ẹ má bínú jàre, mo sáré send owó sọ́wọ́n èèyàn, ẹ má bínú. Mo ṣe ń sọ lọ, ẹ ró tẹ ẹ̀yin.
Wèrè ẹ̀gbọ́n mi yẹn ni mo mọ̀ pé under G kò kúrò lórí case yìí. Wèrè ẹ̀gbọ́n mi yẹn, wèrè ẹ̀ yẹn kò kúrò lórí case, ó sì wà lórí case yìí under G. Ẹgbẹ́ àwọn tẹ̀kẹ́ náà pàṣẹ ọ̀rọ̀ máa wà káàkiri, àwọn tó tún ń tà láti ṣe kínní lẹ́ máa mú sọ́wọ́. Ẹ bá ti rí wọn bẹ́ẹ̀ kọ̀ kó wọn pọ̀ ní yòó.
Wọ́n ẹ tẹ ìsákìrì ẹsẹ̀ wa náà.
Báwo yọjú yẹn, àwọn lóró inú wọn ṣorí burúkú jù.
Wọ́n sọ tẹ́mi báwo lòun yìí ṣe fẹ́, báwo lòun yìí ṣe fẹ́ padà báyìí? Because ẹ fúnra yín ní ẹ
Ó ti kúrò lẹ́yìn wọn.
Ọ kò sí nǹkan tó ṣe mí lóhùn, kò sí nǹkan tó ṣe mí lóhùn. Ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Tó wèrè la máa fi omi tútù mo tún fẹ́ mu mọ̀tínà tútù mo tún fẹ́
Ẹ̀yin náà lè sọ pé ẹ gentle, ẹ̀yin náà lè sọ pé ẹ ti gentle, ẹ ti give your life to
Nínú gentle o, òjò ṣe gbà tán náà wọ́n fẹ́ ń ṣe wèrè tó ń pick àwọn ọmọ ọlọ́mọ Bóyá torí mo sọ pé mo gentle náà lọ ṣe lọ ń pick àwọn ọmọ ọlọ́mọ up.
Ẹ mummy Dupsy, mummy Dupsy, mummy Mummy Dupsy, ẹni pé ọ̀rọ̀ tẹ́ sọ ẹja náà pé kí ní ò lè last. Ọlọ́run.
Ó last o, mo ṣe one day and 2 day.
Ah, Ọlọ́run kí n má lọ bet owó bówó mi ò bá ṣe lọ nìyẹn. Mi ò fẹ́ bet o. Bí owó mi ò bá ṣe lọ nìyẹn, bí wọ́n bá ṣe jẹ mí nìyẹn. Ah, no, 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 mi lè bet fún lórí Sister Temi láíláí. So ìwọ, what was your name? Super Vibes. Òun mọ́ sọ fún yín pé majority, most of you gan, you are not different from Lati. You are cut from the same cloth. You are not different from Lati. Ẹ yàtọ̀ sí Lati. Kò ẹ máa kọ́kọ́ pretend bíi pé lọ́pọlọ ẹ máa bá bọ̀ bá bọ̀ bá tó bá yá, you will still go back to the trenches like Lati. The same thing ni gbogbo yín. Ẹ tẹ mọ̀ kí hàn tẹ ẹ sùn sójú kan pé kẹtẹ ẹ sùn separately, ẹ máa jọ ń korí síbì kan náà ni. Because èmi believe pé irú argument tí wọ́n argue lọ́dọ̀ Super Vibes yẹn, I thought those kind of arguments is for the likes of Lati platform. That was what I thought him like, maybe the likes of the Lati's platform, the likes of Comfy's platform. Èmi mọ̀ pé wọ́n Super Vibes because views yẹn ti ń dùn wọ́n, content yẹn ti dùn wọ́n. So you too, you too, they will drag you into the mud. You are not different. The same thing ní gbogbo yín, Aristocrat o, African TV o, the same thing. Ọ̀hún mi kọ́ ẹ pé ẹ mọ̀ òyìnbó sọ jura yín lọ. Ọ̀hún mi difference ni pé ìmí inú yín ń gbé Nàìjíríà, ìmí ń gbé lu òyìnbó. That's just a little little difference. But when it comes to your sense of reasoning, you people, you are the same thing. No difference. No difference. So because somebody came out because she felt that the way to get back to you people, to get at you people, is like, okay, mo pa ẹ lọ ṣe worst yín, automatically òun ló pa. What is it that she has altered that has tied her to the evidence that you have at hand? If you want to go and say it now to the police, evidence wo lẹ fẹ́ mú dání? Ṣé evidence pé broken skull wà bẹ́ẹ̀ ni o? Evidence pé ticket ẹ̀, it was for that day tí Mohbad kú? Tí evidence pé ọjọ́ tí Mohbad kú, the date of death tó wà lórí autopsy, ó rán pẹ̀lú ọjọ́ tó land sí Nàìjíríà? I don't know. Make it make sense. Make it make sense.
Idiot kan tó wá sọ pé tó bá jẹ́ America náà ni, they will take her for it. Ṣé ẹ stupid ni? We have people who live in America. Ẹ̀ tá a bá tẹ̀ dé America gan, ṣe bá máa wo crime movies, we watch crime, a máa wo àwọn crime documentaries, we know how they work. So you think that you and you are saying tó bá ń pẹ́ America ni, they will go and they will take her for it. Did the Nigerian police inform you that they don't know what died Mohbad? Did they tell you that they don't have somebody that they want to prosecute for the mistake death of Mohbad? Because it's a medical negligence. It's a medical mishap. It was not intentional. It was not an intentional whatever. Because up to now, they cannot find any foul play with the nurse. It happened and medical mishap máa ń ṣẹlẹ̀. Even in the abroad where you call every time, wọ́n ń ṣẹlẹ̀ ńbẹ̀. A typical case is the case of Michael Jackson. So kí wàá ní nǹkan tẹ́ ẹ̀ ń sọ pé tó wáyé pé ṣé Nigerian police sọ fún yín pé àwọn ò tí ì mú èèyàn, àwọn ò tí ì nǹkan tó pa Mohbad? Ṣé Nigerian police ló sọ fún yín bẹ́ẹ̀? Or is it the coroner judge who gave a recommendation? Or is it the office of the public prosecutor that informed you, Super Vibes, and the idiot that were on your platform, that they don't know who worked by Mohbad or somebody, person who was responsible for it? Are they the one that told you that they must go with every rumor? So tí olórí burúkú kan náà tó wà ní wòwò tó bá jáde náà tó ní pé òun pa Mohbad, they will go and investigate that one. Tí a ṣe èrè kan náà sì tẹ́ pé ó máa dá mú gbogbo ara lu tó bá jáde náà sí àwọn àtẹ̀lé yẹn náà. Are you sick? Tẹ́yìn ò bá ní nǹkan tẹ́ ẹ̀ ń fi time yín ṣe, tẹ́ pé life yín ó ti tán, orí J4M láyé yín pín in kì sí. Nigerian police is busy. There are so many things that is happening in Nigeria, but because you people, you live in a bubble, you don't know the life of Nigeria. The front and back of Nigeria doesn't start and end with J4M. There is life after J4M. There is life outside J4M. Ẹ̀yin motherfucker, there is life after it. Every day by day ni wọ́n lọ ń jí àwọn èèyàn gbé Nàìjíríà. Most places in Nigeria now, you cannot work without an escort. People cannot even visit their farms to go and work anymore. So many things are happening. They are demolishing houses left and right. People are losing their investment. And daylight robbery is a thing in Nigeria now. So you think Nigerian police wọ́n máa fi gbogbo wọn yẹn lẹ̀ when they know pé they know that this was a nurse? There are evidences to show there is a confessional statement and there were eyewitnesses. There will not there is autopsy to show that there was nothing apart from pé there is a possibility that it was an anaphylactic shock. So they will leave all that, something that they are certain of, and they will be running after uncertainties. When they have pending cases that even from now till years, years to come, they've not resolved it. Ṣé olórí burúkú ni yín ni? Ẹ̀ẹ́dẹ̀ lọ wá ṣẹ̀ṣẹ̀ kẹ wá kẹ kórí burúkú yín, kẹ kó síwájú, kẹ lọ kú sọ́rọ̀ àwọn ẹbí yín. You are not bothered about the insecurity in Nigeria. You are not 90% of Nigerians, they are living below the poverty line. Some people cannot even afford a loaf of bread in Nigeria. But because you people live in a bubble, you believe the best way for you people to use your time, to use your money, is to go and pick young, young lads who are just starting their life to go and oppress them, to go and intimidate them, to say what did not happen. Because you've turned Mohbad case to a game of chess. Mohbad now is a game of chess for you people. Èyí ò jẹ, èyí á jẹ, èyí ò jẹ. Playing with people's life. Bó ṣe gbé àwọn ọmọ yẹn sí custody sí kí wọ́n lọ kú sí, àbí wọ́n ìmíì tó yẹ pé kò mọ̀ pé òun ní underlying issue tó bẹ̀rẹ̀ sí react sí nǹkan bẹ́ẹ̀, ó jábọ́, ó kú síbẹ̀. Kí lẹ fẹ́ sọ fún àwọn òbí àwọn ọmọ yẹn? Kí lẹ fẹ́ sọ fún àwọn ọ̀rẹ́ àwọn ọmọ yẹn? Kí lẹ̀yin fi ìyàtọ̀ sí àwọn tó ní Mohbad lára tìrẹ̀ sẹ́yìn pé the boy lived in perpetual fear tó fi kú? Ṣé báwọn náà fọwọ́ lágbá lójú ni? His record label náà fọwọ́ lágbá lójú ni? The Nigerian police that decide to turn a blind eye, àwọn náà fi pé kò ń ṣọmọ èèyàn ni, and that's what you people are doing. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ọmọ ìran kíran, ẹ̀yin tẹ̀rẹ̀ yàn bí yín, ẹ̀yin aṣòṣì mámọ̀, ẹ̀yin táyé yín ti ta pa o, ẹ̀yin jẹ́ pé ẹ̀ lè kérò kó délé. Ìlú òyìnbó lẹ máa kú sájò ni. Tí bá dẹ̀ máa kú sájò báyìí, wọn ò ní rówó fi sí yín. Ẹ̀yin olórí burúkú yẹ̀yin àgbà abiagba òṣì játijàti tẹ kóra yín sí other side.
Imagine. Every day, these people, they will keep chasing shadows every day, using people's life to play on the game. Ìwà Rífà àti ìlà àti Yomi, ẹ wá bẹ̀rẹ̀ sí í ṣe, ẹ wá bẹ̀rẹ̀ sí í tákà. Èmi máa arrest ẹyọ kan, ìwọ máa arrest méjì, èmi máa arrest méjì, ìwọ máa arrest mẹ́ta. Is that how to get justice? Dàmọ́lá tẹ gbé tẹ fi síbẹ̀ for more than a week. Kí lẹ bá bọ̀ ń bẹ̀? Kí lẹ bá bọ̀ ń bẹ̀? Gbogbo òṣìṣẹ́ ṣé bẹ́ẹ̀ náà gbogbo ẹ̀ la gbọ́. Wasting their time. Mọ̀mí inú wọn sì ó lè yẹ pé wọ́n ní interview date that they have to attend an interview. Ó lè yẹ pé wọ́n ní client ẹ pé wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ fún. Ẹ ti bà díẹ̀ wọn jẹ́, ẹ ti bà week wọn jẹ́. And you know how hard it is to survive in Nigeria. How wicked can you people be? Are you the Nigerian police? Are you the Nigerian court of law? So because a system is corrupt, you find the lacuna of corruption and you decide to feed into it. How are you different from the corrupt officials? Because you are partaking in the same corruption as well. Hello. It is well, oh. It is well. Nǹkan tí èmi kàn máa sọ ni pé whatever you sow, you will reap. This life is a circle. Whatever you do, there are consequences of your actions. Whatever you say, whatever act you do, there are consequences for it. You cannot escape from it. And don't preach what you don't practice. Don't go about preaching everywhere. I want a better Nigeria. I want a better Nigeria. I don't want a corrupt Nigeria. When you as yourself, you are corrupt as an individual. Ah, the intimidation is too much in Nigeria. When even you yourself, you are an oppressor. It's hypocrisy for me. Kí lè ṣe gbogbo pálapàla yìí fún? Bàbá tó lọ́mọ gan, òun gan ti kórí wọlé because ó ti di pé he is just tracing the wrong things. He knows that the whatever he's looking for, which is the monetary gain, he's not getting it anytime soon. He knows he will be held accountable for all what he has done. But because ẹ̀yin míì inú yín, ẹ̀ abẹ́rẹ́ tó lókun dì ní ẹ̀yin ẹ̀mí yín gan, àwọn ẹbí yín gan ọ̀rọ̀ tí yín mọ̀gbọ́n bí ẹ̀ wá ń lo òyìnbó mọ́ because ẹ̀ wúlò fẹ́ bí ẹ̀ wúlò fara. Ẹ ní kankan tẹ́ fi wúlò, àwọn family yín go miss yín. They don't even know where you live, where you reside. You believe ẹ lè máa lọ, ẹ lè wà ní òkùnkùn kẹ́ máa ta fà sí mọ́lẹ̀ because ẹ fi pé ọwọ́ èèyàn ò lè bá yín. You are where you are, you are untouchable. But what about the God Almighty who sees every man, who knows every man, who sees your doorstep, know you to your innermost mind? Ah, ẹ ó kú díẹ̀ káàtó o.
Sister Bene, ẹ kí ọkọ yín náà kẹ́ tó continue, ẹ kí ọkọ yín.
Wọ́n pé wọ́n ti mọ̀ pé ìyá àti ó yà lẹ́yìn tó sọ pé láti gbọ́ ọ̀sán kankan.
Bẹ́ẹ̀ni náà ṣe máa ń ṣe fẹ́mi náà nìyẹn.
Mr. Ricardo wo kí specially jàre ṣe wà pàtà.
Bóyá máa ń jẹ́ nìyẹn, ah, ẹ máa respect ọmọ lólówó orí ayé.
Ìgbà tí yẹn jẹ́ kóra yẹn lọ yẹ. Ìgbà tí yẹn nílẹ̀ yóò máa sọ̀kọ́ tó ìpọ́tà yẹn máa
Bóyá bẹ́ẹ̀ náà ṣe máa ń ṣe kọ́ nìyẹn. Bóyá bẹ́ẹ̀ náà ṣe máa ń ṣe fáwa náà kọ́ nìyẹn.
Ó yà mí pé àwọn photographer sọ̀sọ̀ kankan bí àwọn sí lára wọn. Ṣé I understand? Ẹ̀yin people yìí, ẹ wicked o. Ẹ wicked. Kàrímọ́ wá ń dà yín ríbo ríbo ríbo. Tó bá tún dọ̀là sí, ó máa sọ pé poison lòun fún Mohbad, ẹ lẹ́tún máa gbé dání. Tó bá tún di next year sí, ó tún máa sọ fún yín pé Mohbad gan ti kú láti July, pé kódà gan wọ́n ẹ̀ bá àwọn èsì ilé wọn ní freezer tó wọn gbé sínú fridge nínú kitchen. Ìyẹn lẹ tún máa gbé dání o, ìyẹn lẹ tún máa jẹ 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 jẹ. Ah, ẹ wo Mr. Pythagoras, talk of the devil. Ìyẹn lẹ tún máa jẹ gbé dání. Kàrímọ́ ti rí pé you can't shame the shameless. Ẹ ti bà ayé òun jẹ́ ná, òun ti sọ ẹbí nù, òun ti sọ ara nù, mental health òun gan ẹ ti sọnù. So she has nothing to lose. So wọ́n máa drag yín to her level. She will drag you to the mental state that she is at present. Olórí burúkú dẹ̀ mọ̀ pé olórí burúkú ni yín. Ẹ yàtọ̀ sí màálù, ẹ yàtọ̀ sí ewúrẹ́. Ibi tí wọ́n bá da orí yín sí, ibẹ̀ lẹ máa lọ. Tó bá ní go left, you go left, go right, you people, you just go about, no sense of direction. But fún ẹ̀yin tẹ́ wà ní other side yẹn, announcement tẹ́ ẹ̀ sanwó fún lélẹ̀. Maybe some of you have missed it, some of you have not heard me say it before. Nothing on this earth, I mean nothing, absolutely nothing can change the truth for what it is.
Bẹ́ẹ̀ fò sókè kẹjú kí ní gbagba ìdí, the same place náà ló máa padà wá. You can run and run, you can do permutation, you can plan, you can manipulate, you can do everything, but it's not going to change the color of the truth. The truth will always remain the truth. And that's just the way it is. It is what it is. It's the truth. So tó bá wù yín kẹ́ ẹ máa
Things will never be the same. Oh yeah. That's just the way. Oh yeah. Ẹ jọ̀ọ́, ó dàpọ́n lẹ́yìn ikú ń ṣe ṣó o. Wọ́n ló ń ṣe ṣó fún Josie àti Gùrẹ́sì. Ẹ bá wa record ẹ wá, a gbọ́dọ̀ miss ẹ o. Ẹ má jẹ́ à miss gbogbo ohun tó ń lọ ń gbòòrò. Èyí is still coming big time for Josie. Ah, ìyẹn ti ṣú ọ. Ó máa ká sí gbogbo.